Gómìnà Adémọlá Adeleke ní òun kò ní lérò tàbí gbìyànjú àti yí ìdájọ́ yíyẹgi fún Adédọ̀yìn padà o, kí àwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ náà kiri ó lọ́ọ́ sọ́ra wọn. Gómìnà Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ̀rọ̀ lórí ìròyìn kan tí ó gba ìgboro pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fẹ́ yí ìdájọ́ ikú tí ilé-ẹjọ́ dá fún Dókítà Rahmon Adédọ̀yìn padà. Ìròyìn náà ni àwọn ènìyàn kan ń gbé káàkiri ìgboro pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ń gbèrò àti yí ìdájọ́ ikú Dókítà Adédọ̀yìn náà padà. Ṣáájú ni àwọn kan sọ pé aáwọ̀ kan bẹ́ sílẹ̀ láàrin Gómìnà Adémọlá Adeleke àti adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ní aáwọ̀ náà kò ṣẹ̀yìn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ń dá láti yí ìdájọ́ ilé-ẹjọ́ padà. Ní ọjọ́ Ajé, ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sọ yanyayanya pé irọ́ pátápátá tí ó jìnnà sí òótọ́ ni pé òun ń gbìyànjú àti yí ìdájọ́ ikú tí ilé-ẹjọ́ dá Adédọ̀yìn tàbí gbìyànjú àti dáríjì Dókítà Rahmon Adédọ̀yìn. Dókítà Rahmon Adédọ̀yìn ní ilé-ẹjọ́ dá ẹjọ́ ikú fún lórí ẹ̀sùn ṣíṣekú pa Timothy Adégòkè, akẹ́kọ̀ọ́-gboyè níléèwé gíga Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí ó wà nílùú Ilé-Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Adédọ̀yìn àti àwọn ènìyàn mẹ́fà míì ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun náwó gan nínú oṣù kọkànlá ọdún 2021 lórí ẹ̀sùn ṣíṣekú pa akẹ́kọ̀ọ́ náà sílé ìtura Hilton tí ó jẹ́ ti Adédọ̀yìn nílùú Ilé-Ifẹ̀. Lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá fi gbòòrò òfin gbé Adédọ̀yìn àti àwọn òṣìṣẹ́ ilé ìtura rẹ̀ náà ni wọ́n fi ojú wọn ba ilé-ẹjọ́, tí ilé-ẹjọ́ sì dájọ́ pé Adédọ̀yìn jẹ̀bi ẹ̀sùn ìṣekúpani, tí ilé-ẹjọ́ sì ní kí wọ́n ó lọ́ọ́ yẹgi fún un títí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu rẹ̀. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún Gómìnà Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Adéwálé Rasheed fi léde, ó ní kò sí ohun tí ó jọ pé ìjọba tí ó wà lórí àlééfà báyìí nípínlẹ̀ Ọ̀ṣun ń gbìyànjú láti yí ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ tí ó ní kí wọ́n ó lọ́ọ́ yẹgi fún Adédọ̀yìn náà padà tàbí gbìyànjú àti dáríjì Adédọ̀yìn. Ó ní aláhesọ aláyọnusọ ni àwọn ènìyàn tí wọ́n ń gbé irúfẹ́ ìròyìn ìbanilórúkọjẹ́, ìròyìn ẹlẹ́jẹ̀ náà káàkiri lọ́nà àti ba gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lórúkọ jẹ́. Ó ní Gómìnà Adémọlá Adeleke kò ní nǹkan ṣe pẹ̀lú olùdásílẹ̀ ilé ìtura Hilton, Dókítà Rahmon Adédọ̀yìn, débìí pé yóò gbà á lérò láti dá sí ọ̀rọ̀ rẹ̀. Ó ní àti pé Gómìnà Adémọlá Adeleke kò lè lo agbára rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà láti dojú òfin bolẹ̀ tàbí láti tọwọ́ bọ ètò ìdájọ́. Ọ̀gbẹ́ni Adéwálé ní ó ṣe pàtàkì láti jẹ́ kí àwọn ènìyàn ìlú ó mọ̀ pé gómìnà tàbí ẹgbẹ́ òṣèlú rẹ̀ kò ní ohun ìkọ̀kọ̀ kankan láti ṣe pẹ̀lú ìdájọ́ ilé-ẹjọ́ lórí ìdájọ́ yíyẹgi fún Dókítà Adédọ̀yìn. Ó ní ohun tí gómìnà fi ara mọ́ náà ni kí ìdájọ́ òdodo rẹ́sẹ̀ walẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, kí ìdájọ́ náà sì lọ gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn àwọn ènìyàn. Ó tún ṣàfikún rẹ̀ pé Gómìnà Adeleke kò fi ìgbà kankan ní àjọṣepọ̀ pẹ̀lú Adédọ̀yìn, bẹ́ẹ̀ ni kò ṣetán láti ṣe màkàrúrù ìdájọ́ ilé-ẹjọ́ láti ṣe ìdájọ́ òdodo. Ó wáá rọ àwọn ará ìlú láti má ṣe tẹ́tí sí àhesọ ọ̀rọ̀ tí àwọn ènìyàn náà ń gbé kiri orí ẹ̀rọ ayélujára pé Gómìnà Adeleke fẹ́ẹ́ dáríjì Adédọ̀yìn. Ó ní kí àwọn ènìyàn ó yéé tẹ́tí sí ìròyìn ẹlẹ́jẹ̀. Gómìnà Adémọlá Adeleke ní òun kò ní lérò tàbí gbìyànjú àti yí ìdájọ́ yíyẹgi fún Adédọ̀yìn padà o, kí àwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ náà kiri ó lọ́ọ́ sọ́ra wọn. Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa, Drive TV. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétìgbọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa yìí kan náà. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa lóòrèkóòrè, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.